Di pé a máa bẹ̀rẹ̀ sí ní recognize the presence àwọn èèyàn lọ́tún lọ́sì.
إنما الدنيا بلاء، ليس في الدنيا ثبوت، حركات سوف تفنى ثم يتلوها خفوت، وكلام ليس يهلو بعده إلا سكوت. الصابر كلي أين ذاك الجبروت؟ كنت متبوعا على النطق فما هذا صموت؟ ليت شعري أم عيون ما أراه أم كنوت. يموت كل البرايا سبحان من لا يموت. يموت كل البرايا سبحان من لا يموت.
Ṣáájú gbogbo ọ̀rọ̀, ṣáájú gbogbo ọ̀rọ̀, àwọn tí máa wà ní ojú agbo téèyàn fi mọ̀ pé agbo tá a wà yìí lọ́wọ́ wọ́n ti dé. Bàbá wa Ládìméjì Gbàjà, ẹni wọ́n ń wá tí wọn ò rí, wọ́n sì rí i tán, ó tún di nǹkan. Bàbá Ládìméjì, ìbá kọ́kọ́ kí yín àmẹ́ fún mi ń yọ̀dá kí n kọ́kọ́ kí àwọn àfa, torí pé bẹ́ẹ̀ bá kú àwọn àfa láwẹ̀. Ìdí tí ń fi kọ́kọ́ kí àwọn àfa nù, àwọn Ọlọ́run kọ́kọ́ kí kó tó kí gbogbo tí ń bẹ nínú ayé. Bàbá wa Ìmáàmù Gbàjà, akínyìn ẹkú kalẹ̀, ẹkú gbà lálejò àwa àfa, ẹkú gbàlejò àwọn ọmọ akéwù yín àti gbogbo àwọn àlùfáà tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín. Ọlọ́run ò ní jẹ́ Gbàjà ó bàjẹ́ láíláí.
Amina.
Gbogbo ń tọ́ da nùlù Gbàjà, Ọlọ́run má fọwọ́ àìdá kan mọ́.
Allahumma amin.
Gbogbo ohun tí bàbá wa Ládìméjì Gbàjà ń ṣe nínú ayé tọmọ ọlọ́mọ ń ṣe ríire látara gbogbo ẹ lu àlè kí mọ́ ẹ wọ́n máa nẹ́bí Ádámà tó ti jáde, ẹ tún wọ àwọn tí ó tún wọlé, ẹ wọ àwọn tí ń bẹ ń bẹ lọ́wọ́lọ́wọ́. Ọmọ ọlọ́mọ mọ̀ ní kọ̀ wá sí bí wọ́n ti pèrè skul ni wọ́n pè Ládìméjì Gbàjà ni ó kọ yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá yìí ní ń jagun fún yín, ẹ má fàdúrà Ládìméjì Gbàjà lẹ̀. Bí bàbá Ládìméjì Gbàjà ti jókòó yìí, ẹ̀rù tí ń ba èèyàn tó bá ní ojú inú ni pé ẹ Ọlọ́run yóò sọ̀ láyọ̀.
Àmín.
Kọ́lọ́n jẹ́ Ládìméjì Gbàjà kóòrù sọ̀ láyọ̀ kó síra.
Allahumma amin.
Gbogbo bí Ládìméjì Gbàjà ti ń nawọ́ tọ́lọ́ ń gbọ́wọ́ wọn máa bá kọ́ wọn máa tó yìí kèétí tó nǹkan kan ẹ̀yìn ní kọ́lọ́n jí ó dùn jojú Ládìméjì lọ.
Amina.
Ẹ̀ń tó bá fẹ́ràn lù Gbàjà tó bá jọmọ Gbàjà tí bá bẹ́ẹ̀ ń jòkókó ní àmín.
Amina.
Mo kí bàbá ìmáàmù púpọ̀, mo wá kí bàbá Ládìméjì. Ẹ̀rí ńgbà ẹ̀dẹ́ gbogbo ẹ̀ sì ṣe wẹ́m. Àwọn ọ̀wọ́ Ọlọ́run kan bẹ lára bàbá Ládìméjì Gbàjà, Ọlọ́run nìkan ló yé, ó sì yé àwọn náà tààfà wọn.
Allah.
Ẹ̀ èmi ò fẹ́ràn owó tó báyìí, ìbá gbé ẹ dá padà. Àwọn bàbá Ládìméjì ló tún wá wọ́n máa bá mi wí bá délé pé wọ́n sì mówó àdúrà mi wá, ò sì tún gbà á. Bàbá Abdulrahimi olóko àfáà mi wá sí àgbáyé.
Allah.
Bàbá Ládìméjì Gbàjà, mo kí jòkó yín púpọ̀. Gbogbo bí yéwu tẹ́ ń bá ń lọ, Ọlọ́run wọlé àwọn ọmọ ọlọ́mọ tá a dèèyàn látara tẹ́ ẹ dálẹ̀ ní dáadáa. Ọlọ́run máa jójú fún yín, ẹ máa fi rí nà.
Àmín.
Bàbá Ládìméjì Gbàjà, Ọlọ́run máa jọ̀wọ́ fún yín, ẹ máa fi tọ́ka.
Allahumma amin.
Bàbá Ládìméjì Gbàjà, Ọlọ́run máa jẹ́nu fún yín, ẹ máa fi sọ̀rọ̀.
Àmín.
Bàbá Ládìméjì Gbàjà, Ọlọ́run máa jójú fún yín, ẹ máa fi rí nà.
Àmín.
Yóò máa jọ pọlọ, ẹ máa fi ro nǹkan.
Àmín.
Yóò máa jẹ́ làákàyè, ẹ máa fi ta nǹkan.
Àmín.
Gbogbo bí tẹ́ bá lọ nínú ayé lẹ́nu wọn tó kù tẹ́ lọ nínú ayé yìí, tọ́lọ́ wọn bá bínú sí yín, Ọlọ́run ò ní jẹ́ lọ bẹ̀.
Allahumma amin.
Bisimilahi inna a'tayna.
Bismillahir Rahmanir Rahim.
إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alhaji àgbà.
آمين.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àfa àgbà, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Oníwàásí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá wa Lágége, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn tó bí wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Gbogbo àwọn àlùfáà tó ti lọ nílùú Ìlọrin àti ìlú Gbàjà àti ìlú ẹnì kọ̀ọ̀kan wa tá à ń jòkó ẹni Ọlọ́run bá ní ọ̀rá ìgbọ́ tiwa àtẹ̀ntí ò gbọ́ tiwa. Àwọn àlùfáà tó ti lọ nílùú ẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn.
آمين.
Àwọn òkú tiwa náà ta ní lọ́hùn, bàbá ní ìyá ni àwọn tó ṣẹ̀ wọ́n lé àwọn ará wọn tá a mọ̀ wọn tá a kàn gbọ́ tàwọn pé Salimanu ló bí Yusufu, Yusufu ló wá bí Salimanu, Salimanu ló wá bí Ràwúfù, Ràwúfù ló wá bí ẹ̀yìn. Gbogbo wọn tá a mọ̀ wọn tá a sì ń gbọ́ tàwọn pé lára wọn lágbà wáyé, Ọlọ́mọsàbà wa kẹ́ wọn.
آمين.
Ẹni bá lókun lọ́run tọ́lọ́run bá ní ọ́rá yè, bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Mo wá kí MC Olúọmọ afáàlíláfi, ọmọ olókùú àgbànú. Bí n bá ń sọ̀rọ̀ ń pa níta báwa yìí, àwọn Zaria àwọn pàwọ́ kànyìn lẹ́yìn ẹ̀ ní ipò ga mi ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ ń jẹ́ èèyàn ń sọ̀rọ̀. Aláàjì Olúọmọ, mọ́bọ́ ọbẹ̀ Ọlọ́run, eré asẹ́ lérí rẹ̀, eré asẹ́. Àwọn àgbàlagbà wọn jòkó yìí, ní tí wọ́n ń pè lérí asẹ́ ẹni pé bẹ́ẹ̀ èèyàn bá dé èèyàn tán, ní tí ò ṣe wọ́n sì mọ̀ pé àlóhùn ló ṣe é, ní tí ò sọ wọ́n sì mọ̀ pé àlóhùn Olúọmọ ló sọ ọ́. Bẹ́ẹ̀ bá ti dèrè asẹ́ nù, eré asẹ́ lọ́lọ́run ṣe rí MC Olúọmọ. Àwọn ọmọ bọ́bí Ọlọ́run ó tún kún wájú tó tún gbọ́ gbogbo èyí tó bá gbọ́ àti èyí tó ti rìn lọ sẹ́yìn, èyí tó tún kù tó tún máa gbọ́, Ọlọ́run ó kún ọyọ.
آمين.
Ọwọ́ rẹ̀ ó sì tẹ́ńtọ́ ń wá.
آمين.
Ọlá bàbá wa ládùúgbò gbàjà tí wọ́n ń bẹ́ ń jòkó yìí.
آمين.
Mo wá kí gbogbo ẹni tó wà níbí. Mo kí Alhaji Zaria, Koko Zaria, pé òkú sẹ̀yìndé bàbá, ó ṣe wàhálà lórí bàbá yìí púpọ̀. Koko Zaria ó dààmú lérí bàbá tó lọ yìí, àmọ́ ikú tí ó bá pa ẹ̀dá, kò sí ọgbọ́n tá a lè dá. Bẹ́ẹ̀ gbé lọ àbúrọ́dù, bọ́lọ̀nba ló ti tó toró níye mímí tá a mì láyé. Zaria ó níye ìrìn tá a rìn níjọ́ abárìn pin níbẹ̀ lọ́kọ̀ ó ti lásídẹ́ǹtì. Ó níye oorun tá a sùn, bá a bá ti sùn pin níbẹ̀ náà wọ́n ti gbé a lọ sàárè. Ó sì níye ọ̀rọ̀ tá a sọ, bá a bá sọ tó bá pé àní sọ kankan mọ́. Gbogbo wàhálà rẹ Koko Zaria lórí bàbá yìí, àmọ́ tiẹ̀ náà Ọlọ́run jẹ́ òjèrè wọn.
آمين.
Wọn rántí jọ́tà wá ṣe birthday fún bàbá yìí nílùú yìí náà ni, tá a wà nínú họ́ọ̀lù tí ń ṣe wá sí lọ́wọ́, gbogbo ẹ̀ pé báyìí náà ni. Àṣé Ọlọ́run tí ń wò pé ẹ̀yẹ ẹ̀kan yìí tẹ́ẹ̀sì ń bọ̀, òun náà là ń ṣe lọ́wọ́ yìí. Ọlọ́run kọ́ wọlá wàhálà tí Koko Zaria ṣe lórí bàbá yìí. Ọlọ́run wọlá fìsànfìsàn tó ṣe lórí bàbá yìí. Ọlọ́run wọlá gbìyànjú tó gbè lórí bàbá yìí pé ah ah ó ti tọ́jú mi, kò yẹ kó lọ, àmọ́ tọ́lọ́run ọ̀sẹ̀ tọ́lọ́run lọ́sẹ̀ yìí. Ọlọ́run kọ́ mọ́ wàá dùn wọn ní ládàá yìí.
آمين.
Ọ̀là la ilaha illa bẹ́ẹ̀ bá pè é Zaria bó ni a ní ẹ tàbí ẹ máa bá ń ṣàdúrà bàbá mi yìí náà ni, ẹ máa bá ń ṣàdúrà yìí tí ìfẹ́ kọ́ lọ, Ọlọ́run jẹ́ ọlá làáfíà, bá ń fà làáfíà tó gbé kéèké ara rẹ̀. Ẹ àmọ́ ntọ́lọ́run bá ti lọ yá ẹni ó lè gbé pọ̀ yẹ òsì mọ́ bí ti rí nu. Gbogbo nǹkan ní òkú, gbogbo nǹkan ní òkú. Obìnrin yìí, mo fẹ́ ké Kùránì sókò wájú mi ni àbọ̀ wà nǹkan kan fi lérí. Àwọn aago kan bẹ ọlọ́wọ́n máa fi rí jìyàn bá a bá lọ ọbẹ̀. Òótọ́ ìpè á máa sọ̀hún fa. Àwọn aago kan bẹ ọlọ́wọ́n máa fi rí jìn wá bá a bá lọ ọbẹ̀. Ntí ó jẹ́ kọ́lọ́wọ́n máa fi rí jìn wá ni pé Ọlọ́run náà sọ̀rọ̀ nípa àfẹ́, ìfẹ́ la bá wáyìí. Táàbì ṣe wá ìtàn níyìn nísìn, àwọn kan bẹ lẹ́yìn mẹ́wọ̀n kọ́lá àwọn onímọ̀ pé nkẹ́ Kùránì kankan. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run tọ́jọ́ kó gbogbo wa jọ ní a gbọ́dọ̀ gbọ́ dandan ni. Àmọ́ àwọn kan pé kò sí ń tọ́ka wọn bẹ̀.
Àfáàrọ̀ lẹ́ni wọ́n ń retí, wọ́n ń retí Pasuma báwọn. Ẹlòmíì ó sì rìn ní lónìí nítorí Pasuma, ẹlòmíì ó ya wèrè ní nítorí Pasuma, ẹlòmíì ìyàwó ra aṣọ àǹkárá wa ni alóhùn sáfẹ́ rí Pasuma. Bọ́lá ti kọ tiẹ̀ nù. Kọ́nà ọlọ́kadà pasẹ́tì, wọ́n sì wá lóde Pasuma. Bọ́lá ti kọ tiẹ̀ nù ni. Àmẹ́yìn tọ́lọ́ bá ní ẹ̀dẹ̀ tí sọ́dọ̀ wa, ẹ gbà pé gbogbo nǹkan ní ọ̀tá. Bàbá alágbèjì gbàjà ẹ̀rọ kan mọ́gbìn dákọ̀ yín púpọ̀. Àfààní kullu shay'in fani.
Kullu shay'in fani.
Bàbá alágbèjì gbàjà, gbogbo nǹkan ní ọ̀tá yáyá, kò ní í ṣẹ́kù kankan mọ́ láyé.
Kullu shay'in fani.
Olówó bó ti wù kó lówó tó, wọn lọ tán, wọn ló di jà àwọn ta sí.
Kullu shay'in fani.
Bàbá aládìí méjì gbàjà, ọlọ́lá wọn lọ tán, wọn ní kíni ọdún 16 tá a sí wọn ni.
Kullu shay'in fani.
Àwọn bàálù wọn lọ wájà mọ́lẹ̀ dààmú ni àjàwó lógún àjàkọ ọwọ́ àjàkọ ogun sílì ni ẹwì pààyàn ọba kú.
Kullu shay'in fani.
Ẹ̀yin gbàjà, ẹ̀yin ọmọ ara, gbogbo nǹkan ní ọ̀tàn yányán pátápátá.
Illa Allahu baqi.
Bàbá mamu gbàjà ni wọ́n á pè wọ́n, wọ́n kírun sí lágbájá la, wọ́n kírun sí lágbájá la, ìjọ kan bọ̀ wọ́n kírun sáwọn náà la.
Ahadun samadu la yamutu abada.
Ọmọ Musa lágbájá kú, òun wọn ni wọ́n wá sọ̀rọ̀. Lágbájá ń ṣèyàwó, òun wọn ni wọ́n wá sọ̀rọ̀. Ìjọ kan bẹ́ẹ̀ wọ́n tó sí àtẹ̀mí náà, wọn ní kí ló dé à ń ṣèjọ́ kẹjọ tọ́mọ Musa tán.
Kullu shay'in fani.
Gbogbo nǹkan ní ọ̀tán.
Illa Allahu baqi.
Bàbá aládìí méjì gbàjà, illallahu baqi, ọlọ́run ọba nìkan ní ọ̀sẹ̀ kù.
Ahadun samadu
La yamutu abada. Ẹni tí ń pàṣẹ àfàṣẹ lẹ̀, àṣì ọmọ jáse lọ, ẹni tí wọ́n ń pàṣẹ òun àwa nínú kòtò. Àṣẹ gbogbo nǹkan yáyá, gbogbo ẹ̀ ní ọ̀tán. Gbogbo àwọn tó ní nǹkan tá a gbójú lé, àwọn kan bẹnu ayé wọn, Ọlọ́run jogún ògùn fún wọn, ìlànà tí wọ́n nu. Bójú bá súbà yìí, wọn sì ní ẹ máa bẹ́tò lọ, kò ní rọ̀, kò sì ní rọ̀. Tòun tògùn wọn lọ yáyá, oògùn òṣìṣẹ́ mọ́ nínú ilé wọn.
Kullu shay'in fani.
Ẹni tí máa dá sọ̀rọ̀ nùlù tí wọ́n pè é kòǹso lọ́dọ̀ lágbájá, ọba gan pè é lágbájá ni ẹ̀jẹ̀ akọ̀rọ̀ lọ́dọ̀ lágbájá. Bàbá rí inú ìlú wa ọ̀rọ̀ yanjú. Ọlọ́run ṣe wúrẹ̀ láàrin wa níyìn náà. Bàbá aládùúgbò gbàjà nù. Gbogbo tí ń já gbègbè tí ń jẹ́ wọ́n ń pèpè ìgbónà bẹ́ẹ̀ bá aládùúgbò gbàjà ọ̀rọ̀ yanjú. Bàbá aládùúgbò gbàjà ọlọ́jà mi yóò gùn kánni kẹsẹ̀ ìjọ kan bẹ́ẹ̀ àárín dúró dè yìí mọ́ rárá, ẹ ti wà lọ.
Kullu shay'in fani.
Wọ́n sì máa yanjú ọ̀rọ̀, yóò sì máa yanjú.
Illa Allahu baqi.
Ahadun samadun la yamutu abada.
Ahadun samadu la yamutu abada.
Àwọn afa tó mọ kéwú tí wọ́n mọ Ọlọ́run pè, àwọn afa tí wọ́n múnámúná, tí wọ́n bẹ̀rù Ọlọ́run, tí wọ́n jẹ́ alásàjẹ yàtọ̀ sí ti wèrè. Alásàjẹ wọn awo kí làwọn jẹ táwọn fi bẹ lọ́hùn ládùúgbò ọgbà wọn awo olú aṣọ wo làwọn wọ̀ kọjọ olú àwa tá à ń gba sọ́ọ̀kì lọ́dọ̀ kálukú yìí. Àwọn alájọ ọba àjígbé ń Dubai wọ́n sá ti bá wà lọ́pàá mẹ́wàá wa ń wọ̀ náà. Wọn ọjọ́ olú àwa, wọ́n wo olú aṣọ wo ni wọ́n wọ̀, wọ́n wo olú bàtà wo ni wọ́n wọ̀, ǹjọ́ wo wọn ni wọ́n fi rà á, wọ́n ṣe wàhálà owó tí wọ́n rí bí àdúrà tí wọ́n ṣe, wọ́n fi ra bàtà ni. Wọ́n dúró pé báwọn bá ṣàdúrà pẹ̀lú bàtà yìí, Ọlọ́run ó gbà. Ẹ wọ́n yà wá àtòní ni àti láwà ní àjàlè kí ń bà abẹ́ Ọlọ́run bá ó lè rí yíyí. Ọlọ́run sì ń dá lóhùn pé mo rò pé ẹ̀gbádùn kí lẹ wọ̀, gbogbo ń tọ́ wọ̀ haramu ni, oúnjẹ tí ń bẹ nínú rẹ̀ haramu ni, oorun tó sùn tóbi mọ́jú gan haramu ni. Ẹ má tiẹ̀ tún jẹ́ àyà bẹ̀ wọn. Bàbá túká ní ìtàn, bàbá aládùúgbò ìgbàjà yóò ti wà nílé, wọ́n mú ẹlòmíì yóò sì kún náà.
Kullu shay'in fani.
Wọ́n ń bọ̀ ni wọ́n kó nǹkan wọn dání, ibi à ń lọ ọ̀run yín ni àwọn náà sì lọ yá.
إلا الله باقي.
Ẹni tí òórùn yàn ó ti mùmú kú mú, ẹni wọ́n òórùn òun náà yóò kàn rí. Ẹ wá wo nǹkan.
أحد صمد لا يموت أبدا.
Ọmọ olókùn Zaria MC Olúọmọ, Ọlọ́run ni ẹ máa bá ń so, ẹ wá tara ń tẹ́ẹ̀rí, ẹ fi máa ṣe wá àti múra yín látara ń tẹ́ẹ̀rí. Bàbá tó kú yìí, gbogbo tí wọ́n ní bàbá da gbogbo ẹ̀ lẹ̀ pátápátá. Ẹ̀yin náà da gbogbo ẹ̀ lẹ̀, gbogbo yóò tẹ lè ní tí ń gùn yín gàlégàlé lónìí nì. Ẹ da gbogbo ẹ̀ lẹ̀ fáwọn ẹni ẹlẹ́ni ń bọ̀ bá yà. Olówó ẹ wo Sàràkí ọmọ abújẹ budanu tiwa nílọrin nu, ọ da gbogbo ẹ̀ lẹ̀. Ọlọ́run ní àmọ́ ń san ọlẹ́sàn tọ́rẹ́ san Ọlọ́run ègbé gbogbo wàhálà tó ṣe tó ti pé ọ̀kọ́lé ogún ó sì kọ́ ọgbọ̀n. Àwọn ìyá mi, àwọn ìyá mi kébi ọmọ pa wáyé náà lọ sálọ̀ ń bá kí ọ̀dà wọ́n sẹ̀sán fọ́mọ rẹ̀ ibi wo òde ọmọ rẹ̀ yóò débẹ̀, àmọ́ wọ́n dà láàmú. Ọlọ́run tí màá sọ yóò tún sùn tí ọba ṣe wọ́n sẹ̀sán rẹ̀ fọ́mọ rẹ̀, àmọ́ wọ́n dà láàmú.
الله.
Àmúhùn lẹ̀ ń rí fẹ́rẹ̀ rẹ̀ tẹ̀ ń rí tẹ̀ ń rí. Ọlọ́run ní gbogbo nǹkan ní ọ̀tàn pátápátá. Bàbá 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 Zaria tánu. Zaria wà lọ́ mọ̀ wọn ara rẹ̀. Níjọ́ téèyàn bá ti ní bàbá láyé mọ́, ẹni ọ̀rọ̀ ra. Kò ṣe jẹ́ máa lọ rẹ wọ́ọ́rọ́wọ́. Wọn á ní ẹ wo ti bàbá máa là. Bàbá ni ò sí mọ̀ yìí. Níjọba yẹn bá ti ń bẹ gbogbo agbára yòówù tó lè ní tí ọba máa wọ ẹ̀yìn wò báyìí, kò ní sọ̀kábíire. Àfi kọ́ máa wọ ẹ̀yìn wò. Bí wọ́n bá lágbára ǹjẹ́ àwọn ọmọ rẹ ní. Báwọ̀ rẹ bá tẹ nǹkan téèyàn fi tí wọ́n fi máa mú yàn tí wọ́n sì ní rí mọ́, ǹjẹ́ ọmọ rẹ nírú ẹ̀. Zaria ọba wò tún tó wò sí wọ́n wájú kọ wẹ̀yìn máa wá rọra. Bàbá ni ò sí mọ́ yìí. Bàbá ń lọ wo lẹ́nu ọparí nù, ilẹ̀ gbóná, ilẹ̀ tutù, òtútù yìí máa mú o, bóòrùn ti tó ahí tì yìí máa lágbára o. Wọ́n wá jù wá nù sàárè ni, àmọ́ wá àwa nìkan nù ẹ̀. Torí kí n má bàa dá bàbá wa ládùn méjì jòkó lọ títí. Ọlọ́run ní gbogbo ikú tẹ̀ ń sá fún àwọn Ọlọ́run á gbé pàdé yín, ẹ pàdé ẹ̀. Bó ti wù kẹ́ ẹ sá fún kú tó, ẹ pàdé ẹ̀, yọ pàdé yín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن الموت الذي تفرون منه.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
فينبئكم بما كنتم تعملون.
فينبئكم بما كنتم تعملون.
Ọlọ́run ni ẹ máa ṣe tọ́ba wù yín lórí ilẹ̀ ẹlẹ̀. Ìwà Ànábì Muhammad sọ fún wọn.
إن الموت
Dájúdájú ikú, dájúdájú títàn.
الذي تفرون منه.
Ikú náà tó ṣe pé Tafirruna minhu.
تفرون منه.
Ikú tẹ̀ ń sá fún ni, àtònílé àtàlejò, àtọkùnrin àtobìnrin, ọmọ kékeré àgbàlagbà, ẹni oníláárí ẹni oníláárí, ẹni tí ń bọ̀ tílẹ̀ ń rọ, ẹni tí ń lọ tá a mọ̀ pé ń lọ. Ẹ máa wọ Ọlọ́run láàrin nǹkan méjì ni. Ẹlòmíì dé ilẹ̀ sì rọ gírírí, tọ́wọ́ ti díjú àlùkìyàmà àní mọ̀ kó dé.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ẹlòmíì sì ń bẹ ju àlùkìyàmà ń bẹ láàrin wa níyì nísìn, aṣọ tó wọ̀ tiẹ̀ da kọ́dọ̀ ọlọ́ọ̀dún omi kan, àwọn ọlọ́pàá tó pé ee gómà ń sì ń bẹnu ẹni tí ó sì pè yẹn wájú Ọlọ́run ju àlùkìyàmà. Àwọn àràkàn bẹ tọ́lọ́hún dá tí òfin hàn nìkan irú ẹnu. Ọlọ́run wa nábì sọ fún wọn, ikú tẹ̀ ń sá fún ni, fa innahu mulaqikum, à ẹ pàdé ẹ yọ pàdé yín.
ثم تردون إلى عالم والشهادة فينبئكم بما كنتم تعملون.
Bàbá wa àgbà, bàbá aládùn gbàjà, Ọlọ́run gbogbo nǹkan ni mo bùn yín, àmọ́ ìbùn yín ní kú. Bàbá ara kú Abíọ́lá ọ̀bàrà ikú yányán. Bàbá ara kú bàbá wa Sàràkí ìbàrà ikú yányán. Bàbá ara kú ní Fọláwíyọ Abdulwahabi ìbàrà ikú yányán. Bàbá ara kú ní Julius Berger, gbogbo bíríjì tó lè láyé òun ní í ṣe ìbára kú. Abẹ́lé rọ́pù dáńtà tá ń bẹ ń Kánò, bàbá ara kú ní àwọn ni ọ̀rà kú. Èyí tó dé lẹ́yìn wọn tí wọ́n jẹ́ Dangote ní sinna, lẹ́yìn bá ara kú òun náà ọ̀rà kú, àmọ́ kò sọgbọ́n ìkú ẹnìkan tí mo bùn ní kú òsì ẹ kú ni. Ẹni tí bá wá rántí ikú kọ́ wa rọra. Bẹ́ẹ̀ bá ń fi nǹkan pamọ́, ẹ máa fi hàn àwọn ọmọ yín. Lukmanu, ilẹ̀ tí mo ní ni o, 100 éka ni láti yà yín, ẹ fi hàn àwọn ọmọ yín. Torí bá a bá ti kú, nǹkan ó ṣòfò.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ẹlòmíín ní nǹkan kalẹ̀ kan ni, wàláyé àwọn ọmọ rẹ̀ ò ní mà. Ọlọ ọwọ́ àfọwọ́kọ ọ̀rẹ́ rẹ̀ sí. Ókọ ọ̀rẹ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ó ṣe ọ̀rẹ́ kú. Ọ̀rẹ́ ti wo bá àti ń babọ̀ láti kékeré ni. Ọ̀rẹ́ ọ̀pọ̀ àwọn ọmọ pé ọ̀rẹ́ mi o, ó ní àwọn ọmọ náà gbẹ́jú bá wọn ni. Ọ̀rẹ́ lọ tán, owó bíi 500 million ń bẹ nínú àkáǹtì ọ̀rẹ́. Wọ́n wá dá ọ̀rẹ́ dúró bí iṣẹ́. Ńgbà wọ́n sin ọ̀rẹ́ rẹ̀ tán, wọ́n wá lọ ń gbò tó bí oṣù kan. Ẹ̀yin ọmọ dà, àgbà yín dà, Sàràfàdà, wọ́n lòun ní báńkì gbogbo àwọn yòókù rẹ̀. Bó o lèmi àti bàbá yín jẹ́? Ah, wọ́n ní, ah, dádì, ọ̀rọ̀ tẹ́ ń béèrè yìí tó wá pa á lẹ́rìn. Wọ́n bí wa lé yín lọ́wọ́ ni, àbá yín bá bàbá wa ni. Tó ọlọ́mọ́sà ké ọ̀rẹ́ mi kọ́kẹ́. Mo lówó nú àkáǹtì bàbá yín 500 million. Àmọ́ ní àwọn ti tú gbogbo ilé, àwọn ò rí àkọọ́lẹ̀ pé ọ̀rẹ́ mi Bàṣírù ó níye báyìí lọ́wọ́ mi. Báwọn bá rí ni àwọn ò kówó yín fún yín, àmọ́ àwọn ò rí tọ́jú rẹ̀. Owó ṣòfò, ẹ̀mí tún lọ. Ẹwà àwọn ọmọ wọn ń bẹnu ayé lónìí, wọ́n wá ń sanná ní káàkiri, wọ́n wá ń jìyà.
قل إن الموت الذي
Ìtẹ́ bá ní ẹ̀fìn àwọn ọmọ yín, àpẹ́ tá a fi ń kú mọ́. Àwọn ọjọ́ wọn àná, èyí tí ó lo 120. Nínú àwọn ọjọ́ òun náà ni bàbá aládùn gbàjà yìí. Ẹ̀rí tòun tọjọ́ orí ẹ̀wọ̀n ètò wọ́n tún máa wọ́n sì tún dángájíá. Àwọn ẹgbẹ́ ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bàbá aládùn gbàjà. Àwọn ẹgbẹ́ yín kan ń tẹ̀ pa ni, wọ́n ti ń ṣe ni wọ́n ń pè é jókòó ọkọ̀ ọmọ pa yín ń ta. Omi ò tó yín, àmọ́ mo mọ àṣírí yín, àṣírí yín mo mọ̀ tẹ́ ẹ fi láyé lò báyìí, ẹ ṣe sì náà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbẹ̀yìn tẹ́ ń gómìn mẹ́ta tẹ́ ń gbé tírí sọ̀mù ẹ làálàá ṣekú ni. Ẹ lọ́ọ́ dì mọ́wọ́ ẹni Buhari ṣe wá síbẹ̀ fún yín ń bẹ láyé yìí símọ́ ni. Ìjọba kan ọ́ tó tí débì kan tó wà ń wò báyìí, èèwọ̀ 90, èèwọ̀ 80, ọ̀wá ẹ̀ǹdìpọ̀ ọ̀fẹ́ rẹ́sẹ̀ gbé mọ́, o sì tí 50 lọ́ọ̀fẹ́ rí náà dáadáa mọ́ sí náà ni. Bàbá àwọn oníbọ̀ ní ológo. Ẹ wo yọdún Ládìméjì Gbàjà tún jẹ́ Ládìméjì Gbàjà. Kọ̀sẹ́ntì ọ̀fẹ́ dáa báyìí mọ́, Ládìméjì Gbàjà, Ládìméjì Gbàjà, Ládìméjì Gbàjà láti jọ yìí. Ìní ń bọ̀ ní ológo kolo kan, ìsì ń bọ̀ rẹ̀. Eyín sì pé, gbogbo ẹ̀ sì pé. Ẹ̀yin kan ò tí wàá débì kan, èmi ò tí ì wọ fọtí kinní kan, eyín ìtọ̀ kankan ti lọ, bí mo kú mu igbó gbogbo ẹ̀. Mi ti mu láòdù ní mu rọ́bà ní ẹ̀ tí ẹ̀ rántí ikú mọ́ gan. Ẹ̀ rántí ikú mọ́. Ẹ sì fi Ọlọ́run lẹ̀, ẹ̀ sìn mọ́. Láti fi kà á mọ́sálásí, kò ṣiṣẹ́ mọ́. Ìwọ sì ń bẹ́ ń bẹ́, Ọlọ́run sì kí ọ, òun sì ń gbọ́ pé wọ́n láti fi kà á mọ́sálásí ọ̀rọ̀ ayé, ọwọ́ àlọ́ bí wọ́n ti ń fẹ́ràn kàn, wọ́n wá fi jẹ síámànù bẹ̀. Ọwọ́ alẹ́ ní tó bá ń wín, ẹran tó bá ń wín, òun fún ní 2.5. Ọmọ ìyá rẹ̀ sì ń jìyà kí, ọwọ́ àlọ́ wà lìjẹ́ náà. Ẹni wọ́n bí ọ bí ń jìyà kí, ọwọ́ àlọ́ wà lìjẹ́ náà. Ọlọ́ọ̀rọ̀ àgbo ẹyọ kan, àgbo ẹyọ kan, ọ̀rọ̀ ní 1.2 torí pé ó fẹ́ fi kàn. O sì rántí Ọlọ́run, o sì rántí ijọ́ tá a wẹ̀ ọgbórókó tó tá a jù ọ sínú kòtò. Ikú iná lọ̀gá gbogbo ẹ̀. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, kálukú á kú náà ni.
Bẹ́ẹ̀ bá dé mọ́sálásí, nígbà tí ń bọ̀ mo kírun jímọ̀ lókè onígbìn. Mo wá wọnú mọ́sálásí, mo wo iye àwọn tá à ń bẹ́ ń bẹ̀. Mo wá wo ìta, àwọn èèyàn pọ̀ lọ gbá àmọ́ ní àwọn yìí náà ní bẹ́ẹ̀ bá béèrè oko eléyìí yóò pé Ràṣídì, bẹ́ẹ̀ béèrè oko eléyìí yóò pé Lukumanu. Ọlọ́run lẹ fi ilẹ̀ lẹ́sìn yìí. Ọlọ́run sì ní ní da gbogbo ẹ̀pọ̀ láyé ní Rahmani Rahimi lórúkọ ẹ bàbá yẹn lápá má bínú pé mo kókọ yìí. Arahmani ọba Àjọkẹ́ ayé, Arahimi ọba àsàkí ọ̀run. Wọ́n sàyín kẹ́ ni, wọ́n sàyín kẹ́. Ìwọ́n tó ọmọ rin òhò lọ́pátí, ìwọ ọwọ́ sì tì í ẹbọ sí i, ìwọ́n tó sí gbogbo dájì àyàálẹ̀ torí kí wọ́n lè máa náwó síbẹ̀ fún ọ. Ọkọ rẹ̀ sì ń bẹ nílé, ọbẹ̀rù èmi Ọlọ́run pọ̀ ń bọ̀ abámi ń jọ kan gbogbo òhò ló sílẹ̀ ni wọ́n ń tẹ̀ mọ́, wọ́n ń tẹ̀ mọ́. Inú tiẹ̀ náà ló ń gbẹ́jú gbére, o tún lọ́ọ́ múrun, o tún fi kún tojú olémi Ọlọ́run òun ò tí ì dá ọ dáadáa tó. Òun wò bí mọ̀ní-mọ̀ní lérí ìjòkó nítorí ayé.
تذكرت أن الدهر فرق بيننا.
Ẹ dákun, ta ní hà kan yìí? Bàbá alágbẹ́jì gbàjà ń bẹ́ jòkó, ta ní hà kan? Ẹ má hà kan kan oúnjẹ kankan nísìnyí, àfọlọ́ǹbẹ̀ yìí. Ẹ dáwọ́ ojú máìkì lẹ́gẹ̀ẹ́ tó bẹ̀rẹ̀ nǹkan híyá. Ẹ fún Ọlọ́run lọ́wọ́ rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, wọ́n bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ má ha oúnjẹ kankan nísìnyí. Bàbá ìmáàmù gbàjà ń bẹ́ ń jòkó sí ìmáàmù, bàbá alágbẹ́jì gbàjà sì ń bẹ́ ń jòkó. Ẹ fún Ọlọ́run lọ́wọ́ ẹ̀. Wọ́n tó ń gbé tìrẹ̀ káàkiri, à ń ṣe wáàsí lọ́wọ́. Ẹ má ha oúnjẹ ìranu kankan nísìnyí. Ẹ fún Ọlọ́run lọ́wọ́ ẹ̀. Abáni tẹ̀sán kẹ́rìtù, ó ní mọ̀ rántí.
أن الدهر
Ìgbà tá a wà nù ẹ̀.
فرق بيننا.
Yóò padà ju nǹkan sí wa láàrin tá a yà pẹ̀lú ara wa. Bàbá ò ní rọ́ mọ́, ọmọ ò ní rí bàbá mọ́. Zaria ò rí bàbá rẹ̀ mọ́ nù.
فأتيت نفسي بالنبي محمد.
Sallallahu alayhi wa sallam.
فأتيت نفسي بالنبي محمد.
Ah, ó ní bọ̀ kàn mí tí ń dà mí láàmú, tí ń dà mí láàmú pé ah, n ò rí bàbá mi mọ́ ni, n ò rí ìyá mi mọ́ ni. Ah, fa azaitu nafsi bin nabiyyi Muhammad. Ah, mọ́ á wo ànábì pé bẹ́ẹ̀ ni, kò mọ̀ ya kò mọ̀ bàbá.
فقلت لنفسي.
Zaria ọwọ́ akú ọba yìí, iná dilẹ̀ lẹ́yìn asusu jẹ. Gbogbo wa tá a jókòó yìí, iná tiwa náà ń bọ̀ wá dilẹ̀ lẹ́yìn asusu jẹ. Ìgbà wa ń bọ̀ wá fọ́ tí ó kẹrù lẹ̀. Ìwọ lẹ́rù ìgbà bàbá fọ́nù, bàbá tí lọ́ntì ẹ̀rù ọwọ́ kù wọ ẹrù lẹ̀. Ẹ̀yìn wá dọwọ́ rẹ Zaria. Máa rántí ẹbí, máa rántí ilé. Orí bàbá ìmọ̀mọ́ gbàjà, wọ́n ní ẹ ṣàdúrà fún dáadáa, wọ́n ní ó ṣoore. Mo ní èmi náà ti mọ tó ṣe, àmọ́ àní sọ. Wọ́n ní máa ṣoore, wọ́n ní kò gbàgbé ìlú, kò sì gbàgbé ilé. Bàbá ìmọ̀mọ́ gbàjà nù ni ọlọ́wọ́ jọ da fún yín, bàbá ìmọ̀mọ́ gbàjà.
آمين.
Wọ́n ní kò gbàgbé ilé, kò sì gbàgbé ìlú. Wọ́n ní kọ́dà ń jẹ́ ìbábi Zaria yóò sì ṣe sínú ìlú. Máa bá lọ bẹ́ẹ̀, ó ń tó ọlá rẹ nù. Àárọ̀ lọ wà, èmi lè sọ fún ọ pé mi ń bẹ lọ́sàn-án torí mo jù ọ lọ tùlùtùlù gidi. Bí n bá yára bí mo bí ìbá ṣe pé ń wá mímọ̀ kí lẹ́yìn àfa mi wà sí àgbáyé tí mo sìn sìn sìn, mo bírú ẹ̀ ọ̀sọ́gbọ́n. Àárọ̀ lọ wà Zaria, ọ̀sán palẹ̀ fún, alẹ́ palẹ̀ mọ́ fún. Bàbá alágbèjì gbàjà wọn jòkó, bí bàbá wọn ọba ṣàdúrà máa àdúrà ó sì máa bá ọmọ tó ti di Ọlọ́run lọ́mọ yẹn, ọmọ tó ti di SAN látara ilé ìwé àlè yìí kí má Ọlọ́run lọ́mọ yẹn, ọmọ tó ti di ẹnjìníà tó ti ń dá ní ti ń dá nǹkan sí, ó ti di bílọ́níà látara ní tí bàbá yìí dálẹ̀. Bàbá aládùúgbèjì, Ọlọ́run lọ́mọ yẹn dọ̀túrù, àwọn dọ́kítọ̀, pòfẹ́sọ̀ kò ní yẹ máa látara yín ntẹ̀ fowó ara yín dálẹ̀. Ẹ má wọlé pé bẹ́ẹ̀ ṣàdúrà mọ́, àdúrà ń bá yín tọ́lọ́lọ́hún kì í ṣèkà. Ẹ̀ ń fi tàn án lẹ̀ tá a máa sọ bẹ́ẹ̀ bá símọ́ láàrin wa nù. Lọ nítàn rẹ torí pé fàlà ṣe ìyá yàdùnmú fakun hadisan jamila tikiri lilafi fọdúnìyà hadisan alwajudu.
فلا شيئا
Jẹ́ máa múlẹ̀ ẹ̀kọ́ kan torí ìfẹ́ pẹ́ bàbá alágbèjì ń bẹ́ ń jòkó. Afánífàlà ṣe é kò sí nǹkan kan láyé
يدوم
tí ó máa lọ kéré.
فكن حديثا.
Yóò padà dìtàn ní ọ̀rọ̀ ládàá.
Bàkàní bàbá Lágége ń ṣàyè lọ́wọ́ lọ́ba akẹ́ wọn. Bàbá jẹ́jẹ́ kò sẹ́ni kankan rí. Wọ́n lọ wọ́n dìtàn nù. Àwa náà ń bọ̀ á dìtàn. Níjẹ́ òní tán wa ni. Bàbá méjì wàjà nǹkan mẹ́jọ kan bẹ́ẹ̀ mi bá ti wí tán ẹ yọ̀ọ̀dà mi. Mẹ́jọ ni nǹkan náà. Kò sẹ́ni tí ò ní lò. Gbogbo nǹkan ni ó dìtàn, ayé gan ó dìtàn. Kò wá sí nǹkan tí ó máa lọ gbogbo everlasting ten wí ni everlasting kò sí ní tíjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run nìkan ni everlasting. Àfààní ò sí nǹkan kan tí ó máa lọ gbére. Fakuna hadisan yóò padà dọ̀rọ̀ náà ni. Àmọ́ jẹ́ wá gbà ọ́ níyànjú ìwọ́n tó bá ń gbọ́ wá sí Buhari Musa lónìí.
جميع الذكر فالدنيا حديث.
Jamila zikiri ni ọlọ jẹ́ inú ayé tó wá, inú ẹbí rẹ ló jẹ́ Jamila zikiri, inú ọ̀ràn rẹ ló jẹ́ Jamila zikiri, inú ìlú rẹ ló jẹ́ Jamila zikiri, inú ahéré tó ti wá ló jẹ́ Jamila zikiri. Gbogbo ń tó bá fẹ́ jẹ́ Jamila zikiri ni ó jẹ́, máa jẹ́ ìrántí dáadáa. Ah, àwọn rántí ẹ pé ọlọmọsà kẹ́kọ̀ọ́ gẹ́ gbogbo Olúwa yìí, nígbà tí ń bẹ ìyà ọ̀jẹ̀ wá máa jẹ́ báwo ni ó máa jẹ́ inú ẹbí yín máa jẹ́ ìtàn rẹ pé Ọlọ́run o, irú tíráfù wo lè mú sí olúmọ wá tíráfù yìí bí bá ń bẹ́ńlẹ̀ ní ọdún léyà yìí yéé àṣà máa gbádùn sóní ẹnu pé ọlọ́ọ̀lù tó lọ yìí ní láàrin kankan lọ́dún yìí báyìí. Ìtàn rẹ ni ó jẹ́, ọ̀rọ̀ rẹ ni ó jẹ́ nùlù yìí.
فلا شيئا يدوم فكن حديثا جميل الذكر فالدنيا حديث.
Fàlà ṣe é.
فلا شيئا يدوم فكن حديثا جميل الذكر فالدنيا حديث. جميل الذكر فالدنيا حديث.
À ń kí àti ìmọ̀ bá ti kí wọn. Ẹlòmíín bẹ baálẹ̀ ni àwòtí wa kọ́kọ́ sọ pé kábíyèsí. Èmi wá fẹ́ síyàn kí rárá, ẹ dákẹ́ bá béèrè ta ló wọlé. Èmi fẹ́ síyàn kí. Àwọn olóyìnbó àwọn àkè ẹjọ́ point of correction, èmi ò ní ṣerú ẹ̀ láyé. Ta ni? Ahin ọba ẹ̀hẹ́n Ọlọ́run ní ọyọ mi tì bá sọ pé baálẹ̀ nísìn. Gbogbo èèyàn ní kí bàbá wa Onírà of Ira Èkìtì, ọba kábíyèsí, mo kí yín púpọ̀. Ẹ̀rí Ọlọ́run dá àwọn ọba àwọn lọ́lá. Ẹ ó mo ti kí wọn tí mo ní kábíyèsí mo kí yín. Kọ́dà bó bá ṣe pé ọba ipá ànábì ń bẹ láyé ni, bá ànábì bá kí àwọn ọba wọ́n yà wá sọ pé sọ́ọ̀rì ni nígbà wọn bá mọ̀ pa ànábì ni ìrùkẹ̀rẹ̀ mójú sí yàrá yìí. Bàbá wa Onírà of Ira Èkìtì, Ọlọ́run jẹ́ mi yín ogun.
Àmín.
Ọlọ́run má bàlú jẹ́ lásìkò tí yín bẹ́ẹ̀ bá tún sí mọ́nà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run wá jẹ́ nǹkan dáadáa ó tójú yín ṣẹlẹ̀ lásìkò tí yín kó sì máa ṣẹlẹ̀ ńgbà tí.
Allahumma àmín.
Àdúrà yín nu abádébí àdúrà á máa pè yín.
فلا شيئا يدوم فكن حديثا جميل الذكر فالدنيا حديث. جميل الذكر فالدنيا حديث.
Kókó Zaria, bàbá wo ọ̀tún àwo bàbá ẹni, bàbá wo àlàáfíà àwo bàbá ẹni, bàbá wo wájú àrí bàbá ẹni, bàbá wẹ̀yìn àrí bàbá ẹni. Bọ́ba wa wo mẹ́rẹ̀ẹ̀rin tí mo wí, ó rí bàbá tiẹ̀ mọ́ rárá. Ó kú wọn nìkan wá tún èrò ara rẹ pa pé bàbá mi ò sí mọ́. Mọ́rò towó tọ̀ náà bàbá wa ni, mọ́rò ti wàhálà tó wàhálà bàbá wa ni, mọ́rò ti dààmú tó dààmú bàbá wa ni, mọ́rò ti fìtínà torí bàbá wa ni. Ah, dandan ni ká ṣe bẹ́ẹ̀ fún wa torí pé àti rí àlìjẹ́nà, àti rí àlìjẹ́nà ọmọ gìgísẹ̀ bàbá àtìyá ló wà. Eré ibú lọ bá ọmọ tó bá àwọn òbí ẹ̀ láyé tí ọ̀wọ́ ará àlìjẹ́nà Ọlọ́run. Ah, eré ibú mọ̀ bá ọmọ náà o.
Ọba ìyá rẹ̀ òsì bá bàbá rẹ̀ ọ̀ wá rí àlìjánnà Ọlọ́run. Ọwọ́ ayé ọwọ́ sọ́ọ̀tì ni. Torí náà kí n wá wí nǹkan méjì péré kí n ṣàdúrà.
يا أخي.
Àfáà ni mo pè wọ́n máa yá mi tó ń bẹ ní ìlú ni.
إذا جاءك الموت.
Bí kú bá dé wá bọ̀ bó ti wá dé bá bàbá Zaria yìí.
لا ينفعك ما جمعته.
Bí kú bá ti dé, gbogbo ń tó kójọ kò wúlò fún ọmọ.
ولا ينجيك ما اكتسبته.
Gbogbo ń tó fọwọ́ kójọ kò lè là ọmọ rárá.
فمهد لنفسك.
Àmọ́ gbà tó ń bẹ nínú ayé ni wá palẹ̀ mọ́ fúnra rẹ̀, ṣiṣẹ́ dáadáa fúnra rẹ̀ nínú ayé.
قبل مفارقة الأحباب.
Ṣáájú kí n tí máa mú yàn ya ọmọ, ya bàbá, ya ọkọ, ya ìyàwó, ya olólùfẹ́, ṣáájú kó tó wọlé wa bọ̀ bó ti wọlé wa bá bàbá Zaria yìí.
والجيران.
Gbogbo ará àdúgbò yóò mú ọyà wọn, àwọn alábàágbé rẹ̀ yìí kó mú ọyà wọn, wọ́n parí wọn mọ́.
والخروج من الديار.
Dákun ṣe dáadáa fún ara rẹ nínú ayé ṣáájú kó tó jáde nínú yàrá tó ń gbé nì.
إلى منازل الدود والتراب.
Kó tó wá lọ sọ̀kalẹ̀ síbo lọ sọ̀kalẹ̀ sí rí sàárè tẹ́ mọ́ wò pọ́ lọ́hùn. Ilé kíni rí? Ilé kòkòrò, ilé yẹ̀pẹ̀.
وبيوت الوحشة والعذاب.
Sàárè tẹ̀rí hùhùn ìwà ń kira rẹ̀ ó lé mi sàárè olówó ìrètí rẹ̀, àáfà ìrètí rẹ̀, oníṣẹ́ rẹnu èmi sàárè ìrètí ẹ̀, oníṣẹ́ bínú ìrètí ẹ̀, ẹni ó gbà pọ́lọ́hún bẹ́ẹ̀ ìrètí ẹ̀, ẹni ó sì gbà pọ́lọ́hún ò sí ìrètí ẹ̀, ìkánú ìrètí ẹ̀, èèyàn dáadáa nu ìrètí ẹ̀. Èmi sàárè ó kọ̀ mí pọ̀, èmi nílé ìyà, èmi sì nílé ayùn, ó ní rí ẹnìkan mọ́, wọ́n nìkan lọ́sẹ̀ kún bẹ́ẹ̀.
إلا أن يعفو الملك الوهاب.
Ẹni tó lè rí kẹ́ńbẹ̀ wọn lẹni tọ́lọ́ ń bá mójú kò fún ọba tí máa tàyàn lọ́rẹ̀.
تفكروا يا أولي الألباب.
Ẹ̀yin onílẹ̀ aká yìí tẹ́ ń bá ń bẹ tẹ́ wá bá Koko Zaria sin bàbá rẹ̀ yìí, ó ń la aká yìí tí máa ń bẹ láàrin wa ní ẹ̀rọ ẹja ronú.
في حياتكم.
Nígbà tẹ́ ń sẹ̀mí lọ́wọ́ yìí.
قبل موتكم.
Ṣáájú kí ẹ tó kú.
فإنكم بعد قليل تصيرون موتى.
Torí bẹ́ẹ̀ bá lo gbogbo tẹ́lọ̀ náà 180 ní 100 ó lò dá ó lo 500 ó padà dòkú ńjọ́ kan.
واترك الدنيا.
Ọmọ ìyá mi lọ́ọ́ fàyè lẹ̀, Ọlọ́run ni ọgbà mú.
وتمسكوا بالآخرة.
Àlìkìyàmà ta ìmọ̀kìlá kan lọ́hùn, òun ni ọ̀pálẹ̀ mọ́ wọn, òun ni ọgbà mú.
فإن الدنيا تخفض لعالي.
Ẹ ayé tó ṣe pé ni ọba ga yóò sì rẹ̀ ńlẹ̀.
وتعلي من سفل.
Ẹni tí sì ń bẹ́ ń sàlẹ̀ ayé yóò sì gbé sókè.
وقال أبو هريرة.
Bàbá alágbèjì pàtàkì tó ṣàdúrà, Abu Hurairah wá wí báyìí.
قال لي رسول الله صلى الله عليه وسلم.
Ìfẹ́ pẹ́ púpọ̀ torí bàbá alágbèjì gbàjà ń bẹ níjòkó. Mo rí tí wọ́n ṣẹ́wọ́ sẹ́nìkan bóyá kí n ṣàdúrà ni wọ́n fẹ́ wí. Ńlọ́jẹ́ ń dúró díẹ̀. Òun dà ń bọ́ kì í bóde. Ń retí oníṣẹ́ látọ̀dọ̀ bàbá bóyá kí n ṣàdúrà. Ìtọ́jú ń dákẹ́ díẹ̀, ń retí oníṣẹ́ látọ̀dọ̀ bàbá bóyá wọ́n ní kí n ṣàdúrà ni. Wọ́n dé o. Bàbá wa wọ̀kìlù mọ̀ lóde, àfáàrọ̀lẹ́ lóde, àfáàrọ̀lẹ́ lóde. Ẹ̀ òun wá dàgbọ̀ tún jáde mọ́ ni. Dákun máa bọ̀ ní àfáàrọ̀lẹ́ Sunday dagboru. Pàṣọ lọ́ọ́ kí bàbá aládùúgbèjì gbàjà náà kó tó ké mi. Bàbá aládùúgbèjì gbàjà lọ́ọ̀ kan lọ́ọ́ kí wọn kó tó kí mi. Ẹ ẹ sífì máa mú nu góòsù nù àtúnfún mufti ó tún tẹ́rí gbà.
Ó wà pa àlébà.
Ọ̀nà àwọn okòó náà tọ́pọ̀ sífì máa mú kí bàbá aládùn gbàjà, ó tún kù kan. Àlìjáná fújì ń kí bàbá wa ládìméjì gbàjà. Èwo tún ni citizen tún ní tìsín nígbà tó bá fi jẹ́ 1 million, ó kọ yóò fi yókù lẹ̀ fáwọn ìjọba máa jẹ́ citizen. Bẹ́ẹ̀ ọba dé tí gbọ́dọ̀ èyí ó sì wò. Mr. President.